Odù Ogbè Ọ̀kànràn, Ogbè Kànràn. Ifá pé ẹni tí ó dá Ogbè Kànràn kí ó rúbọ nítorí ajogun bí fún eléyìí. Ẹ gbọ́ bí Ifá ti wí. Àdán láwo àràrírí rárírí, ògbìgbì láwo àràrírí rárírí, adífá fún ogbè lọ́jọ́ tí ń lọ rèé kan ikú, kan òfò, kan ọ̀ràn ní Ifẹ̀ Oòyè lágbémọ̀rọ̀. Ní ayé àtijọ́, àwọn ará Ifẹ̀ ní àwọn ajogún pọ̀ fún tí wọ́n ń dà wọ́n láàmú. Ní àwọn ará Ifẹ̀ bá ránṣẹ́ pé awo wípé kí ó bá wọn béèrè lọ́wọ́ Ifá. Ìgbà tí wọ́n dá Ifá, wọ́n dá Ogbè Kànràn. Ifá ní kí wọ́n pa orúkọ òbúkọ ńlá kan, kí wọ́n pe iye Ifá sí i, kí wọ́n lọ rèé fi sẹ́nu odi ìlú, kí wọ́n kàn mọ́ igi ńlá lẹ́yìn odi ìlú. Ní àwọn ará Ifẹ̀ bá ṣe ohun tí Ifá wí. Láti ọjọ́ tí wọ́n ti ṣe ìrúbọ yìí ní òfò, ikú òjijì pẹ̀lú gbogbo ibi yòókù kò ti ṣẹlẹ̀ sí wọn mọ́ nílùú Ifẹ̀ lágbémọ̀rọ̀. Ni wọ́n bá ṣe àṣàrò wípé orúkọ wo ni àwọn máa pe odù yìí? Wọ́n ní Ogbè Kànràn, nítorí pé òun ló lè rèé kan ikú, tó kan òfò, tó kan ìyà, tó kan ọ̀ràn ní Ifẹ̀ Oòyè lágbémọ̀rọ̀.